Ẹ kú déédéé wò. Orúkọ tèmi ni Yomi Ṣókóyẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tí mo rí ní orí, I think TikTok mo ti rí. Obìnrin yẹn, ó wà nílé ní àwọn olè wọlé lọ bá. So ní Naija ló ti ṣẹlẹ̀. So wọ́n á ń béèrè àwọn nǹkan lọ́wọ́ ẹ̀. Wọ́n ní àwọn ò ní pa tó bá ti cooperate. So wọ́n ṣà ń béèrè àwọn jewelry, owó, gbogbo ẹ̀. So wọ́n wá ṣà ń pinpoint àwọn jewelry pé jewelry kan tó jẹ́ pink tó ní green lẹ́gbẹ̀ẹ́, ó lọ kó fún wọn. Nǹkan tó yellow lọ kó fún wọn. Kinní kan, báàgì tó lò ń jọba lọ kó fún wọn. So I don't know whether it's true or not. Ó wá béèrè lọ́wọ́ wọn pé báwo ni wọ́n ṣe mọ gbogbo nǹkan tóun ní lọ́wọ́. Ní orí Facebook làwọn ti jẹ́ ọ̀rẹ́, làwọn ti rí gbogbo nǹkan tó níyẹn, ó máa ń flaunt ẹ̀. So it's an advice to all of us. A lot of ìgbà tá a máa ń gbé nǹkan sórí Facebook, a lè celebrate birthday wa, torí mo rántí ìgbà kan tí mo ṣe TikTok náà tí mo ro prop money dollars. Mo kọ síbẹ̀ pé prop money ni o, kì í ṣe real money. Wọ́n ń tà lórí Amazon, ibẹ̀ mo ti rà á. Kọ́ má lọ gbé ìyá àyàn fún ransom. Owó yẹn ò tó yẹn o, hundred hundred dollars bó mo ti fẹ́ rí kọ́lọ́n pèsè fún mi làdúrà tí mò ń gbà. So a lot of times, wọ́n ní ṣe bí o ti mọ ní ọ̀rọ̀ kínní, gbogbo aṣọ kọ́ nìyàn sá lóòrùn. Gbogbo nǹkan tí èèyàn bá ní kọ́ ló máa flaunt sórí Facebook àbí TikTok. Then we have seen a lot of people now, wọ́n máa lọ yá nǹkan ni, wọ́n máa flaunt ẹ̀, wàá máa sáré. A lot of people, not original, fake jewelries, fake, kì í ṣe pé fake náà, bóyá costume jewelry, fake designer bags, clothes ló ń wọ̀, because ìkan ló lòun jáde nínú helicopter níjọ́ yẹn ń sin, ó post ẹ̀ sórí TikTok. Ilẹ̀kùn helicopter wà ní títì, báwo ni ilẹ̀kùn tó padé bó ṣe máa jáde nínú ẹ̀? So ẹ má jẹ́ kán èèyàn kankan lé wa ní eré tí a fẹ́ sá. Ó wu olúkálùkù kó sáré yẹn ni o, because ṣe bí o ti mọ ẹlẹ́wà ṣàpọ̀n ni, òyìnbó ṣaṣọ ni wọ́n ṣe fitting. Aṣọ tí mo wọ̀ yìí, mi lè sọ iye tí mo rà. Nàìjíríà ló ti bá mi rán, ọ̀pá ni mo fi ra nǹkan mi. Mo dẹ̀ máa dé ibi tí mò ń lọ sí, mo lọ sí birthday celebration ni. Wọn ò ní sọ pé kí n lọ jókòó síbi kan pé wọn ò rí, wọ́n máa rí mi tí n bá wọlé. So cut your coat according to material tíyàn ní ni. Ẹ má máa gbé wo nǹkan tẹ ní sórí Facebook, because àwọn míì tó jọ́ ọ̀rẹ́ wa, wọ́n kàn ń wo gbogbo nǹkan ta ní ni láti lọ. Ẹlòmíì surveyor ni wọ́n, láti lọ sọ àwọn nǹkan tó ń rí. Ọlọ́run má mú wa kó má lọ rán olè wa bá wa pẹ̀lú pangolo tá à ń kó sọ́rùn gbà mí tó máa rò pé real ni. Ọlọ́run ò ní mú gbogbo wa àdẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.